Òṣèlú APC, ó dàbí pé ìgbà yẹn láti fojú kanra kẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Torí pé ẹ kú ọjọ́ mẹ́ta la máa ń kí ẹni tá a bá ti rí fọjọ́ tó pẹ́.
Ẹni tá a bá nífẹ̀ẹ́ rẹ̀ tọjọ́ tó pẹ́, ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Ètò tawáǹdì kan láti wá sọ́dọ̀ yín, ó ní fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri lójú òpó ìtàkùn àgbáyé, léyìí tó ń sọ bí ẹ ṣe ń sọ̀rọ̀ tako ẹgbẹ́ òṣèlú APC tàbí tako ẹnìkan tí kò hàn sí wa dáadáa. Yẹn la wá wò pé, kí ló lè fà á? Wípé Honourable Bímbọ́ Adékànbí tá a mọ̀, ọmọ ẹgbẹ́ òṣèlú APC tọkàntọkàn ni wọ́n. Ṣé ẹ ti fi ẹgbẹ́ òṣèlú APC lẹ̀ ni?
A fẹ́ ẹgbẹ́ òṣèlú lẹ̀, a dẹ̀ sọ̀rọ̀ tako ẹgbẹ́ òṣèlú APC.
Ẹ fi ẹgbẹ́ òṣèlú lẹ̀, torí tá à ń gbọ́ lábẹ́nú ni pé ẹ ti darapọ̀ mọ́ PDP ní títí GSM lẹ́ ń ṣe nísìnyí, ẹ tàn mọ́lẹ̀ sáàrin yẹn.
Ṣé ẹ rí, àsìkò òṣèlú la wà. Mo dẹ̀ like ìbéèrè tó béèrè yẹn. Tó bá wo interview yẹn, àwọn ọmọ wa tá a kọ́ ń ṣẹ́ la ṣe graduation fún. Nígbà tí mo wá ṣe graduation yẹn, tí mo wá wo àwọn ọmọ yẹn, oṣù bíi 6, wọ́n fi ara ṣiṣẹ́ yẹn gan-an, ẹ̀jẹ̀ náà fi run iṣẹ́ yẹn. Mo wá wò ó, omi fẹ́ máa bọ́ lójú mi pé, ah, bá ṣe wá ṣe tó, àwọn ọmọ yẹn wọ́n wá rí olùrànlọ́wọ́ kankan. Gbogbo yẹn, a dẹ̀ ṣe máa ṣe, a ṣe ń ṣe JAMB, là ń ṣe WAEC, là ń ṣe scholarship, là ń ṣe bursary. So ohun tó wá ìkalára ló jẹ́ kí n sọ̀rọ̀ yẹn pé, ah, àsìkò òṣèlú tún ti dé ńsìn yìí o. Ìjọba ń ṣe gbogbo nǹkan tí ìjọba lè ṣe. Mo kọrin níbẹ̀ náà, mo ní ìjọba ń ṣe wọn tó lè ṣe, wọ́n ń ṣe o, omi ló pọ̀ jọkà lọ, wọ́n ń ṣe o. Kò sí ìjọba náà, ṣẹ́ rí, ẹ̀gàn pé kó yẹn má dùn, ká má máa ṣàgbénúkú. Tí ìjọba bá ń try, máa sọ. Mo kàn sọ ni pé káwa náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba pé ká ràn àwọn ọmọ ẹ̀ lọ́wọ́. Èyí tí mo wá sọ, mi ì bú ìjọba Ajímọ̀bí. Mi dẹ̀ ní pé ìjọba Ajímọ̀bí ẹnìkan jalè ní ìjọba tó jẹ́ òṣìṣẹ́ ìjọba, tàbí pé Ajímọ̀bí ò ṣe dáadáa. Bàbá mi la Ajímọ̀bí. Bí tí bá dẹ̀ ní bàbá mi ni wọ́n, ẹnu mi gbà. Torí àwa dúró tì wọ́n ní ojú ayé. Nígbà tí ó di pé gbogbo ìgbà la fi wà pẹ̀lú wọn gbọ́ngbọ́ngbọ́n títí títí a dẹ̀ tún ṣẹ̀yìn náà. Torí a ṣe ìjọba, a rí pé ìjọba yẹn ò wó. A dẹ̀ dúró tì wọ́n nígbà tó di pé kíní yẹn náà, ìjì yẹn dé. A dẹ̀ tún dúró tì wọ́n, a tún dúró lẹ́yìn yẹn. Kì í dẹ̀ ṣe pé mo fi ń ṣèrègùn, mo ń sọ torí ọmọ wọn mo jẹ́, mi dẹ̀ lè fẹ́ kí iṣẹ́ wọn kó bàjẹ́. Ohun tí mò ń sọ yìí, ká lé èmi náà, ṣé bí èmi náà ṣe ìjọba. Ohun tí mò ń sọ ni pé ìjọba tó lọ ní federal, a sọ nígbà kan pé minister epo rọ̀bì àti national security adviser, pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ nígbà yẹn. Ṣé bí finance minister wà nígbà yẹn náà, òun ló sanwó yẹn. Pé minister, àti pé, so kì í ṣe pé finance minister jẹ́, ó jalè pé ó sanwó. Bí èèyàn bá lọ báǹkì nísìnyìí, tí báǹkì ní kí teller lọ sanwó, ó lè gbowó báǹkì lọ, kó má sanwó fún àwọn tó ní kan sanwó fún, kì í ṣe pé báǹkì ló le. So ìjọba Ajímọ̀bí ṣe dáadáa. The government, mo dẹ̀ ti sọ rí pé ìjọba kọ́ ló lè, APC ò dẹ̀ ń ṣe olè, PDP ò ń ṣe olè, Accord ò ń ṣe olè, NNPP kò sẹ́gbẹ́ tó jẹ́ olè. Torí tẹ́gbẹ́ kan bá lọ sí báǹkì tó ní èmi ní Accord, mo fẹ́ gba owó, wọ́n ní, party òun jẹ́ èèyàn. So ẹgbẹ́ kọ́ ló lè, APC, I repeat, PDP, Accord, any party kò ń ṣe olè, èèyàn ni mo refer sí. Nítorí jẹ́ refer ni pé kí ni yẹn dùn mí. Torí bàbá Muyideen Bello ṣe wàásì kan jọ kan. Wọ́n lẹ́yìn olóṣèlú ẹ tún ti fẹ́ dé o. Ẹ bá kó agbádá yín, ẹ bá máa fi kí, ẹ bá máa wá tan àwọn olóṣèlú. So mo wá wo àwọn ọmọ yẹn pé, ah, bá ṣe ṣe fún àwọn ọmọ yẹn tó, agbára tèmi gan ò ká, agbára ìjọba ò ká, pé àwọn olóṣèlú kan tún wá wá. Mo dẹ̀ ń sọ, mi ì fẹ́ ẹnu sọ o, mi ì fẹ́ ọ̀rọ̀ sábẹ́ ẹnu sọ o, mi ì fẹ́ ọ̀rọ̀ sábẹ́ ẹnu sọ o, pé ẹni tó jí owó, kì í ṣe pé ìjọba ló jí owó. Gbogbo party office, gbogbo even stationery tó ń lò ní àwọn party office wa nísìn, Adékànbí ni ó ṣe
ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹ ń gbà lérò láti kú o.
Mi ì gbà lérò kí mo, ó dàbí ọmọ nísìn, ọmọ lọ school. Nígbà tí ọmọ yẹn lọ school, ó ń kàwé, ó ń tètè dé school, ó ń ṣe assignment. Nígbà tó wá yá o, ó wá fẹ́ ṣe exam. Principal wá lọ mú ọmọ tiẹ̀ tí ó dé school rí. Wọ́n wá fún lọ́rìí jò. Ọmọ tó wá ṣe dáadáa yẹn, ọmọ yẹn, wọ́n wá gba kíní mọ́ lọ́wọ́. So ṣé ọmọ yẹn ó wá torí ẹ̀ kúrò ní school ni? Yóò lọ tún ìwé ẹ̀ kà ní tàbí kó wá invigilator next time. Ní tí mo fẹ́ fàyọ ni, àsìkò ń bọ̀. Ẹni tó bá fẹ́ ṣòkìgbẹ́ kó ṣòkìgbẹ́. Òkìgbẹ́ ò ran tó àwa ń sọ yìí, àkànrán láti wá òkìgbẹ́ òkì ran táwa bá jù. So àsìkò yẹn ń bọ̀ tá a sọ̀rọ̀ fáwọn, mi ì ta sí anybody. Àwọn ará ilé ni mo fẹ́ sọ fún pé ẹ má sọ̀bọ̀ yín nù. Èyí tó dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn, lásìkò bá tó náà ń sọ, kì í ṣe pé mo kàn ṣàdédé sọ. Irú àwa yìí wọ́n fẹ́ jẹ wá máyé ni. Ọlọ́run ni ò gbà.
Àwọn ló fẹ́ jẹ ẹ́ máyé.
Àní àsìkò ń bọ̀. Nígbà tá a bá dẹ̀ sọ pé ẹ má jẹ wá máyé, ẹ dẹ̀ mọ́ gbà. Àwọn iṣẹ́ nígbà tí ń bá sọ̀rọ̀, ìrírí ayé àwọn èèyàn ó bú sẹ́kún pé, ah, Ọmọ yìí ní tí ó jẹ́ ló wà lọ. Ẹ bá fẹ́, so mo ìfẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sáwọn. Mo wá wo àwọn ọmọ yẹn pé bá ṣe tiraka tó, àwọn ọmọ tá a ránṣẹ́ yìí, tá a ṣe graduation fún yìí, ṣé bẹ́ẹ̀ náà tún wá mọ̀ ta àwọn òbí wọn ni? Ṣé bẹ́ẹ̀ ni? Ah, Yes.
Ìyẹn ló ń ka yín lára.
So tí wọ́n wá ń lọ mọ́ ìjọba lẹ́sẹ̀, bó ṣe ìjọba wo ni o ní APGA lẹ́nugun ni, tó bá bí mi, tó bá ń ṣe dáadáa nísìn, màá ló ń ṣe dáadáa pé mo dẹ̀ fẹ́ ràn wọ́n lọ́wọ́, tí bá ní empowerment tí mo lè ṣe ń ṣe. Bó ṣe ẹgbẹ́ wa náà ló wà ní Ọ̀yọ́ State ni, màá ló ń ṣe dáadáa. Tí ó bá sì ṣe dáadáa, yín sọ pé, ah, ẹ̀yìn gómìnà wa ó kù díẹ̀ káàtó. So etí mo sọ yẹn, ṣó ti pọ̀ jù ní kí n sọ pé gọ́ọ̀mẹ̀ntì, ẹ jẹ́ ká encourage wọn? Ẹ tí ò bá ní nǹkan ṣe láti encourage gọ́ọ̀mẹ̀ntì, kó dẹ̀ má encourage wọn náà, kó kówó yẹn pamọ́, kó kó jáde ńgbà election. La fi sọ pé ẹ kó jáde oṣù báwọn yóò gbóòótọ́ ọ̀rọ̀.
Àwọn yóò gbọ́ òótọ́ ọ̀rọ̀.
Bó ṣe wà ní.
Ẹ ṣiṣẹ́ fún APC ní 2023?
Kò sí, kí ló dé? Èyí ti rí. Èyí ti rí sì ní ṣe.